Àwọn àáfàá tí wàá yarí báyìí o. Kódà Àáfàá Jackman ló ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn olówó Islam ẹ̀ wípé wọn ò ṣe dáadáa o, nítorí wọn ò gbẹ́bùn ńláńlá, wọn ò ń gbowó ńláńlá fáwọn àáfàá bí àwọn Kírísítẹ́nì ṣe máa ń ṣe fún àwọn pásítọ̀ wọn. Àáfàá Jackman ò tiẹ̀ ràn anybody rárá lórí ọ̀rọ̀ yìí o. Wọ́n jáde tán ni o wípé láéláé, ah, kí ló dé ẹ̀yin olówó Islam, àbí kẹ́ ẹ lọ party nìkan? Ẹ wò ó, fúnra ara yín lẹ máa gbọ́ gbogbo àwọn nǹkan tán sọ nínú fọ́nrán yìí. Wọ́n jáde tán lórí ọ̀rọ̀ yìí ni o wípé kí ló dé tí àwọn mùsùlùmí tí wọn kì í náwó dáadáa, tí wọ́n ń gbẹ́bùn ẹ̀bùn ńláńlá fáwọn àáfàá wọn bí àwọn ẹlẹ́sìn kejì Kìrìsìtẹ́nì bí wọ́n ṣe ń ṣe. Yorùbá ní ohun tó bá ń dunni báyìí ló pọ̀ lọ́rọ̀ ẹni. Òun ni Àáfàá Jackman fi ọ̀rọ̀ yìí ṣe. Ó lágbára gan. Àkíyèsí kan nípa Àáfàá Jackman pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fọ́nrán yìí ni pé ó dájú pé wọ́n nífẹ̀ẹ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti bí wọ́n ṣe ń ṣe. Wọ́n sì fẹ́ kí àwọn mùsùlùmí náà kọ́ ẹ̀kọ́ lára bí àwọn ọmọ ìjọ Kìrìsìtẹ́nì bí wọ́n ṣe máa ń tọ́jú àwọn àlùfáà wọn, tó ń tọ́jú àwọn pásítọ̀ wọn. Kódà àáfàá yìí fi àwọn ọmọ ìjọ Redeem àti Dadi Adébóyè ṣe àpèjúwe báwọn Kìrìsìtẹ́nì náà ṣe bọ́n ṣe ń fi owó tó fi ń tọ́jú àwọn pásítọ̀ wọn, tó ń fọ́lọ́run lówó through àwọn pásítọ̀ wọn. Ṣé ẹ rántí ìgbà tí Daddy G.O béèrè fún ₦1 billion pé ẹni tó bá lè ránṣẹ́ Olúwa lọ́wọ́, tó lè fọ́lọ́run ní ₦1 billion, tó sì jẹ́ pé èèyàn kan pàpà jáde lóòótọ́, Daddy Freeze àwọn àti àwọn èèyàn kankan lórí social media, àwọn tó máa ń takò àwọn pásítọ̀, wọn jáde pé owó yẹn ṣe gbá kan, ó pọ̀ jù, kí nǹkan kan báyẹn. Ṣùgbọ́n ẹlẹ́sìn kejì rèé o tó jẹ́ mùsùlùmí, tó tún tiẹ̀ tún jẹ́ àáfàá ẹ̀ náà ti jáde pé bó ṣe yẹ kó rí nínú Islam náà rèé, ohun tó yẹ kó máa ṣẹlẹ̀ rèé, wípé àmọ́ ẹ kò rí bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ ohun tí Àáfàá Jackman sọ lórí ọ̀rọ̀ bó ṣe ṣe pàtàkì kí àwọn mùsùlùmí, àwọn olówó mùsùlùmí kó máa tọ́jú àwọn àáfàá wọn dáadáa báwọn Kìrìsìtẹ́nì ṣe ń ṣe. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
I want to call on those of you who believe you are in the top 10.
Ìdí nìyí tí mo fi fẹ́ pé ẹ̀yin tí ẹ rò pé ẹ wà nínú abala èèyàn àkọ́kọ́
Nǹkan tí Àáfàá Jackman ń sọ rèé gangan tí wọ́n fi ń fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn olówó Ìsìláàmù.
Who by the grace of God can give ₦1 billion. Who by the grace of God can give ₦1 billion. Who by the grace of God can give ₦1 billion.
Wá ṣeré yẹn.
Hayyakumullah.
Ọ̀rọ̀ tí ń sọ mọ màmá yìí ń sọ international ni kò lè kárí. Ẹ sì gbé káàkiri gbogbo ayé, ó kálukọ ó wò bẹ́ẹ̀ farabalẹ̀. Àwọn olówó mùsùlùmí yẹn ṣe wọ́n yẹn ṣe yẹn rè wọ́n sọ́lá náà lórílẹ̀ àní sùúrù lérè. Ìsìlámù, àwọn olówó tá a ní, àwọn olówó tá a ní, wọn ò nífẹ̀ẹ́ sìn wa, wọn ò nífẹ̀ẹ́ rẹ̀. Ètí wọ́n fẹ́ lára wa náà ní báyìí. Ọmọlẹ́yìn Kristi, wọ́n lọ gbé nǹkan fún pásítọ̀ nulẹ̀ àtúntò. Pásítọ̀ ẹ̀ má jẹ́ nìkan máa gbé nǹkan mọ́ sí 100 million yìí. Àwa tí wá tá a bá dójú aago káyọ̀sẹ̀ máa pè wọ́n ò ní fún wa. Làwọn náà fi máa kì í àmọ́ wá ara àlìjẹ́nà fún yín, àlìjẹ́nà tí wọ́n náà máa kó òun lé wọ̀. Tá a bá wá dákọ̀ àlìjẹ́nà wà fún ọ. Ó ní bí àfa kan mo fọkàn bọ́ láṣìírí, ó ní bí àfa lọ sọ fún olówó kan wípé níjọ́ tó wọn ti ń bẹ òun ògùn mọ́tò, alájì lágbájá dílà ní ẹ̀sìn ní mọ́tò, ẹ fún mi mọ́tò kan, tó bá dà kìí àmọ́ yín ta àlìjẹ́nà mi fún yín. Àfa ló bẹ̀,
Àáfàá Jackman bínú tán lórí ọ̀rọ̀.
Ó ní mo ta àlìjẹ́nà mi fún yín. Ọwọ́ ni àtọ́wá yẹn pé bẹ́ẹ̀ ni ọwọ́ lè gbé mọ́tò wá fún lójú àgbo. Olówó yẹn wá nínú rẹ̀ wá ń dùn wípé Alhamdulillah, òun wà bá wo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ibi tó wù ú, torí pé òun lálẹ́ kìá mọ̀ òun ní wàhálà. Àfa alágbáyà tàlìjẹ́nà fún òun, ó ń ṣe àárẹ̀ ọ̀dọ́ alẹ́ kìá mọ̀ lọ́wọ́ òkú òun ní bá kankan mẹ́. Pásítọ̀ kan ló pè dé ní òní wípé, "Can I see anybody?" Ní ìmọ̀ wọ́n ṣe ìmọ̀ mọ́ni ọba ní gbọ́n sọ, "Who can give us 1 billion?"
1 billion.
1 billion.
Ọmọlẹ́yìn Ọlọ́run.
Ọmọlẹ́yìn Kristi Ọmọlẹ́yìn Kristi tó lè fún Olúwa ní 1 billion.
one billion.
Wàláyé tàláyé, kò tún wá ní kó jáde, ó ní kó lọ rí ẹnìkan fún àwọn ọ̀sà. Ọ̀sà yẹn dẹ̀ jáde wá wípé wọ́n dẹ̀ fi hàn pé 1 billion ti pé, wọ́n ti fún 1 billion. Olówó.
Mùsùlùmí wo ló fún wa ní 20 million rí?
Kó lágbára.
Wọn à ní fún wa àbí táwọn àáfàá bá fi ntí ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n bá fi control rẹ̀ gbà. Ẹ wá là, ẹ wá nígbà náà, àwọn àáfàá wọ́n ń wá ràn lọ́wọ́ lọ́dọ̀ pásítọ̀. Ẹni ká má, ẹni á má jẹun orogún, èyí ó sì dáná. Bí yóò bá ti dáná, á jẹun lọ́dọ̀ orogún o. Wọ́n kírísítẹ́nì tó bá lè rán yẹn má kà kú wá fún wa.
Àgbà á sì lọ.
Wàláhì, farabalẹ̀, wàláhì, wàá dẹ̀ rí reward.
Ayakumullah.
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, wàá rí reward. Ó lè kan òkè ń gbé lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin kìrìsìtẹ́nì, ẹ ṣàánú àwa mùsùlùmí fún èyí tẹ̀ ń ṣe fáwọn ọmọ àjọ yín. Tọ́lá àwọn mùsùlùmí wọn ò wúlò.
Ọ̀tọ̀ ní tóbi.
Ibi party ni wọ́n máa ń ná owó sí. Gbogbo àwọn tí náwó party jù láyé, wàláhì, mùsùlùmí ni wọn. Òmí ò tún wá gẹ sábàkà pẹ̀lú eyín mọ́kà.
Ìfàjì jẹ́.
Wọ́n gbé aláàjì wá wọlé máa wọlé máa rọra, ó ti rọra wọnú nánu pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Scatter scatter.
Tó ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yìí ó, ẹ̀rí pé ó lágbára gan. Àáfàá Jackman ò gbà rárá o, àwọn àáfàá náà ò gbà, wọn ò gbà lẹ́rọ̀ báyìí o. Kí gbogbo àwọn olówó mùsùlùmí kan yà tètè jáde, kán lọ́ọ́ máa gbé mọ́tò ńláńlá dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀, mọ́tò tó lọ́yẹ́nú, kán máa gbé fún àwọn àáfàá wọn, kán máa fún wọn lówó rẹpẹtẹ. Eléyìí tí àwọn àáfàá ti wá jáde pé nǹkan táwọn fẹ́ nìyẹn o, pé káwọn ọmọ ìjọ tiwọn náà kán máa náwó fún wọn dáadáa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àáfàá Jackman ti sọ. Tó bá jẹ́ pé àwọn àáfàá kì í rí owó gbà dáadáa lọ́wọ́ àwọn ọmọ ìjọ wọn, kí lẹ rò pé ó lè fà á pẹ̀lú ohun tí àáfàá yìí sọ yìí? Ẹ ṣe láti jẹ́ pé kò sóhun tó burú bí àwọn pásítọ̀ ṣe ń rí owó ńláńlá ń gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ wọn, tó dẹ̀ jẹ́ pé àwọn kan tó tiẹ̀ jẹ́ pé wọ́n máa jáde tí wọ́n máa condemn àwọn pásítọ̀ Adébóyè, àwọn pásítọ̀ tó ń gbowó ńláńlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí wọ́n ní ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo èyí tí àáfàá Jackman sọ yìí? Báwo ló ṣe rí létí yín? Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.